Ṣokùnfà ìjàm̀bá ọkọ̀ àwọn akẹ́kọ̀ọ́ LAUTECH tí ọmọkùnrin olórí ọmọ ẹgbẹ́ tí ó pọ̀ jùlọ nílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ náà wà lára wọn rèé o. Ọlọ́run dákun, mọ́mọ́ jẹ́ á rìn lọ́jọ́ tébi ń pọ̀nà. Àwọn akẹ́kọ̀ọ́ fásitì ìmọ̀ ẹ̀rọ Ládòkè Akíntọ́lá nílùú Ògbómọ̀ṣọ́ tí wọ́n ṣe kòńgẹ́ ọlọ́jọ́ nínú ìjàm̀bá ọkọ̀ tó wáyé lásìkò tí wọ́n ń ti ìrìnàjò padà lọ sí ilé ẹ̀kọ́ wọn láti Ẹ̀rìn Ìjẹ̀ṣà nípínlẹ̀ Ọ̀ṣun. Ìjàm̀bá ọkọ̀ náà ló wáyé lọ́jọ́rùú Wednesday, ọjọ́ 27 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Àwọn akẹ́kọ̀ọ́ náà ni wọ́n ń darí bọ̀ láti ibi ìrìnàjò ìnajú ìwádìí tí wọ́n ṣe lọ sí Ẹ̀rìn Ìjẹ̀ṣà ní agbègbè ibi tí omi ti ń hó ya. Agbègbè Ìlobùú sí Ọ̀kínní ní ìjàm̀bá ọkọ̀ náà ti gbé wáyé. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ṣe sọ, wọ́n ní níṣe ni ọkọ̀ tó kó àwọn akẹ́kọ̀ọ́ náà gbiná tí ó sì jóná dé ààyè tó lápẹẹrẹ. Káì, ó mà ṣe o. Ibùdó ìrìnàjò afẹ́ Ẹ̀rìn Ìjẹ̀ṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni àwọn akẹ́kọ̀ọ́ náà lọ tí wọ́n sì ń darí padà bọ̀ kí wọ́n ó tóó forí lùgbàdì ìjàm̀bá náà. Ààrẹ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gíga ìmọ̀ ẹ̀rọ Ládòkè Akíntọ́lá, Àánúolúwa Adébóyè, nígbà tó bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ni ìjàm̀bá ọkọ̀ ọ̀hún ṣẹlẹ̀ sí àwọn akẹ́kọ̀ọ́ iléèwé àwọn. Ààrẹ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ LAUTECH Ògbómọ̀ṣọ́ náà ṣàlàyé síwájú pé níṣe ni àwọn akẹ́kọ̀ọ́ náà ṣètò ìrìnàjò afẹ́ wọn lọ sí ibùdó omi olókè gíga Ẹ̀rìn Ìjẹ̀ṣà, ìyẹn waterfall, lẹ́yìn ìdánwò sáà kínní tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe parí. Ó jẹ́ kí ó di mímọ̀ pé púpọ̀ nínú àwọn akẹ́kọ̀ọ́ náà ló wà ní ìpele àṣekágbá, ìyẹn 500 level, ní iléèwé gíga fásitì ọ̀hún. Àwọn akẹ́kọ̀ọ́ náà ni wọ́n ní wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ lẹ́ka ìmọ̀ ìṣirò ní iléèwé gíga fásitì ìmọ̀ ẹ̀rọ Ládòkè Akíntọ́lá. Alūkkóró ilé ẹ̀kọ́ náà, Ọ̀gbẹ́ni Lẹ́kan Fàdèyí, ẹni tó fìdí ìjàm̀bá náà múlẹ̀ fún àwọn oníròyìn, ṣàlàyé wípé ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ kan ló bá ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá náà lọ nígbà tí àwọn mìíràn sì fara pa yánnayànna. Káì. Ṣùgbọ́n òun kò lè fìdí iye àwọn tó kú àti àwọn tó fara pa múlẹ̀ lásìkò náà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ohun tí ó sọ ni pé ọmọ olórí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wà nínú àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún. Gẹ́gẹ́ bí ó ti sọ, ó ní ohun tí àwọn rí gbọ́ tí àwọn sì lè fìdí rẹ̀ múlẹ̀ ni pé ọmọ Ọ̀nàrẹ́bù Sanjọ́ Adédọ̀yìn, tí í ṣe olórí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ nílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, wà lára àwọn tó pàdánù ẹ̀mí wọn nínú ìjàm̀bá náà. Lọ́jọ́bọ̀ Thursday, láti fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, akọ̀ròyìnjọ iléeṣẹ́ ìròyìn wa Drive TV tó ṣe àbẹ̀wò sílégbèé olórí ọmọ ilé tí ó pọ̀ jùlọ nílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀nàrẹ́bù Sanjọ́ Adédọ̀yìn, tí wọ́n ní ọmọ bíbí rẹ̀ kan wà nínú àwọn tó forí lùgbàdì ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá ọ̀hún. Akọ̀ròyìnjọ wa sọ pé níṣe ni àwọn èèyàn péjú pésẹ̀ sí ilégbèé ọ̀nàrẹ́bù ọ̀hún tí í ṣe bàbá ọmọ náà láti bá a kẹ́dùn. Ní ìrọ̀lẹ́ ọjọ́rùú Wednesday ní ìròyìn ọ̀hún gborí ìkànnì ayélujára táwọn èèyàn sì ń pín fọ́nrán fídíò àti àwòrán tó ṣàfihàn ọkọ̀ tó jóná àti àwọn akẹ́kọ̀ọ́ tó wà nínú rẹ̀. Ìkúnlẹ̀ abiyamọ o. A gbọ́ pé àwọn òṣìṣẹ́ adóòlà ẹ̀mí ìpínlẹ̀ Ọ̀ṣun dóòlà mẹ́fà nínú àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún tí wọ́n sì gbé wọn lọ sílé ìwòsàn. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn The Punch ṣe jábọ̀ rẹ̀ ni pé awakọ̀ àwọn akẹ́kọ̀ọ́ náà fi ọkọ̀ bọ́ọ̀sì rẹ̀ gbá ọlọ́kadà kan látàrí eré àsápajúdé tí ó sì gbìyànjú láti sá lọ lẹ́yìn tí àwọn aráàlú bẹ̀rẹ̀ sí í lé e. Ó ṣojú mi kòró tó bá iléeṣẹ́ ìròyìn Punch sọ̀rọ̀ ní nígbà tó ku mítà díẹ̀ kí ọkọ̀ náà dé ibi afárá Ojútú ní ìjánu rẹ̀ kọsẹ̀ tí ọkọ̀ náà sì tàkìtì tí iná sì sọ lára rẹ̀. Ìyá. Ọ̀gá àgbà iléeṣẹ́ adóòlà ẹ̀mí ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀ṣun Ambulance Scheme, Elizabeth Arowosàfẹ́, sọ fún iléeṣẹ́ ìròyìn Punch pé nǹkan bíi aago 9:30 alẹ́ ni àwọn gba ìpè pàjáwìrì pé ọkọ̀ tó kó àwọn akẹ́kọ̀ọ́ LAUTECH tó ń bọ̀ láti ìrìn-àjò ti ní ìjàm̀bá tí àwọn sì sáré débẹ̀. Iléeṣẹ́ ìdóòlà ẹ̀mí náà wàá jẹ́ kí ó di mímọ̀ pé àwọn dóòlà ẹ̀mí àwọn èèyàn kan nígbà tí àwọn yòókù sì jóná mọ́nú ọkọ̀ náà. Ó mà ṣe o. Kí Ọlọ́run tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.